Ìwọ la sì tọ̀ wá fún àṣeyọrí gbogbo ọ̀nà. Bàbá, Olúwa, nu agbára rẹ. Jésù, lónìí fagbára rẹ hàn. Mo ní Jésù lónìí dábìrà. Mo ní Jésù lónìí ṣohun ìyanu. Jẹ́ ká máa káyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Olúwa, nú agbára rẹ já gbogbo ìdè. Nú agbára rẹ bá ogun wí. Nú agbára rẹ tú àwọn èèyàn rẹ sílẹ̀. Jẹ́ ká sì yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa o. Oore ọ̀fẹ́ látàrí gbà níwájú Ọlọ́run yìí. Bí ó bá ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, kí là bá máa wí lónìí? Ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú gbogbo ìgbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tàrí gbà. Nínú àwọn alààyè ó kà wá mọ́ wọn. Nínú àwọn alààyè ó kà wá mọ́ wọn. Nínú àwọn alààyè ó kà wá mọ́ wọn. Nínú àwọn alààyè ó ka ayé wa mọ́ wọn. Ọba tí ò já sọnù. Ọba tí ò já lulẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tí ń bá ọ ṣe. Ọba tí ń bẹ ẹgbẹ́rù rẹ gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, mo dúpẹ́ fún àǹfààní lẹ́ẹ̀kan sí i. Ó jẹ́ kí n wà láàyè, ó jẹ́ kí n wà láàyè mi. Ó jẹ́ kí Sátánì yọ̀ mí, ó jẹ́ kó gun òkùnkùn kó borí mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, pé Jésù ó máa ṣe o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ó máa ṣe é. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Lórí ọ̀nà mi gbogbo ó ṣe. Lórí ayé mi gbogbo ó ṣe. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tí ò jẹ́ kí èrò ìgbà òkùnkùn, ohun tán rò kó wá sí ìmúṣẹ́nu ilé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwo mọ̀ ṣeun. Olúwo mọ̀ ṣeun. Olúwo mọ̀ ṣeun. Olúwo mọ̀ ṣeun. Abániṣe òde ọ̀run ó mọ̀ ṣe é. Àṣeyọrí òde ọ̀run ó mọ̀ ṣe é. Ọlọ́run Ísírẹ́lì ó mọ̀ ṣe é. Ẹ kó dúpẹ́, kó fi gbogbo èyìn kó fi yìn. Ẹ kó fi gbogbo ọlá yìn. Bó dẹ̀ ṣe yìn ẹ́ tó jẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó ṣe. Nílé mi ó mọ̀ ṣe é. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run ìgbàlà ó mọ̀ ṣe é. Jésù aláàánú mi ó mọ̀ ṣe é. Jésù aláàánú mi ó mọ̀ ṣe sẹ́. Ọba tó pa mí mọ́ tó ń dá mi sí o. Jésù aláàánú mi ó mọ̀ ṣe. Jésù aláàánú mi ó mọ̀ ṣe. Mo ní Jésù aláàánú mi ó mọ̀ ṣe sẹ́. Ọba tó ń pa mí mọ́ tó dá wá sí o. Jésù aláàánú mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe lórí ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ń pa mí mọ́ tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe. Jésù dára o.
Ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga. Jésù dára o, ó ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga. Jésù dára lórí ẹbí mi sẹ́, ọba ayọ̀ ló ń ṣe. Bàbá mímọ́, Jésù dára o, Olódùmarè, ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga. Jésù dára o sí wa sẹ́, ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga sẹ́. Jésù dára o ní gbogbo ọ̀nà, ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga. Jésù dára sí wa o lójoojúmọ́, ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga sẹ́. Jésù dára o, ọba ayọ̀ ló ń ṣe. Oníṣẹ́ Olódùmarè dára o, bàbá mímọ́, ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga sẹ́. Jésù dára o, Olódùmarè, ọba ayọ̀ ló ń ṣe, ẹgbẹ́ga. Jó jó ijó Jésù, jó ijó Jésù, jó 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 ijó Jésù. Olúwa ti jọba, Olúwa jọba, ó jó jó ijó Jésù, jó jó ijó Jésù, jó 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 ijó Jésù. Olúwa ti jọba. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàdúgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná bàbá, ó ṣeun òní o, ó ṣeun gbàdúgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná sẹ́, ó ṣeun òní o bàbá, ó ṣeun gbàdúgbà, ó ṣeun ọjọ́ gbogbo sẹ́, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàdúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá Ọlọ́run mi. Ògo ni fún Jésù, lóhun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ó yá, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Olúwa ṣeun. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ pa níbi tó wà yẹn. Jésù mà ṣeun o. Jésù ṣe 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 o. Jésù ó ṣe o. Olúwa, ọpẹ́ ní fún ẹ̀ṣẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fi gbà mí sẹ́. Jọ̀wọ́ dì mí mú títí òpin. Kí n lè jọba pẹ̀lú ẹ.
Jésù, o ṣeun o bàbá, o ṣe o Jésù, o ṣeun o bàbá, o ṣe o Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún ìyẹn. Bàbá, o ṣé o Jésù, o ṣé o, ṣé o, ṣeun o bàbá, o ṣé o Jésù, o ṣeun o bàbá, o ṣé o Jésù. Kí ni màá fi san oore rẹ kí ni tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò máa tó fún ìrẹsẹ̀. O ṣé o Jésù. Olúwa mà ṣeun o. Olúwa ṣeun, Olúwa ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní láti fún ọ. Fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó ṣí ọkàn rẹ páyà níbi tó wà yẹn. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé sẹ́. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà o. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba àlá kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Olódùmarè, kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Alágbára, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ọba tí kò ní pẹ̀kun, ọba àlá. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé sẹ́. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà sẹ́. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba àlá. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba Olódùmarè. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba óyá. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba bàbá mi. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba lálá. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Kí ni fi san oore fún wa Jésù? Oore bàǹtìbàǹtì, oore kọ̀bìtì kọ̀bìtì, oore ńlá ní gbogbo ọ̀nà, oore tó ń ṣe. Ò bá dúpẹ́ níbi tó wà yẹn o. Mo ní ìgbàgbọ́ pé òun gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan kan ni, ṣùgbọ́n bí tó wà yẹn, bí tó tẹ̀ tún wà yẹn, ọ̀tọ̀ tọ́lọ́run bá gbọ́ ọ̀tá láyè ni wọ́n tiẹ̀ fẹ́ kó tiẹ̀ tún wà ń bẹ̀. Nípò tó wà á tọ́ pé Ọlọ́run mú mi kó òun kínní, ọ̀tá fẹ́ dojú gbogbo rẹ̀ dílẹ̀ ni, ọ̀tá fẹ́ yí gbogbo rẹ̀ dànù, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Ọlọ́run ò mọ̀ ṣeun, Ọlọ́run ò mọ̀ ṣeun, Ọlọ́run ò mọ̀ ṣeun. Mo ti ní Jésù ní bàbá sẹ́. Aráyé, ẹ bá mi dúpẹ́ o. Mo ti ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ti ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́. Mo ti ní Jésù ní bàbá. Ó ní ìfòyà ayé mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé wa. Àti ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátápátá. Àti ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà wa ti sá lọ. Ọba tó tó gbójúlé o Lódì ààbò wa. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ti ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá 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 pátá. Mo ti ní Jésù ní bàbá sá. Ìfòyà mi ti sá lọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Ìwọ ni bàbá àgbà, wọn lágbára ayé mi, wọ́n níbi ìrànlọ́wọ́ mi, wọ́n níbi ìsádi mi. Ó mà ṣe ó màyà tàlíà kàpàlíà, ó mà ṣe lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi ńkọ́. Ó bá dúpẹ́. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́, mo sì dúpẹ́ fún ohun tó ń yànda fún mi. Bẹ́ẹ̀ pé ó mú tèmi mi lọ́nà àdúrà yìí, bẹ́ẹ̀ pé màá rí tèmi ṣe nínú àwọn tí ìwọ Ọlọ́run yóò gbọ́ tiẹ̀, ó gbọ́ tèmi, ó lànà àbáyọ fún ayé mi. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára rẹ̀. Ó mú àmì ọ̀tá kúrò lára mi, gbogbo àmì àṣetì àtàmì ìtìjú, gbogbo àmì ẹ̀gàn, gbogbo àmì àmúbọ́, ìwọ Ọlọ́run yóò parẹ́ nínú àdúrà yìí. Ó mú tèmi lé mi lọ́wọ́. Màwúrà kàtàlì àkàtàyà sàdíkè pradàyà. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ agbára tó ṣe lórí ayé mi lónìí. Ó bogun wí, ó tẹ ogun rì, màá fúradàgà, ó mú mi já gbangba. Porúkọ Jésù, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Nínú agbára rẹ̀, Olúwa sọ̀kalẹ̀ wá lónìí. Ẹ̀ṣẹ̀ mi má jò dí mi lọ́wọ́. Nínú agbára rẹ̀, Olúwa sọ̀kalẹ̀ sórí ayé mi lónìí. Nínú agbára Ọlọ́run, nínú agbára rẹ̀, Olúwa sọ̀kalẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jò járe mi gbà ní orúkọ Jésù. Nínú agbára rẹ̀, Olúwa sọ̀kalẹ̀ ní kàúrà píòrì síra káàlì bàsíra kàlíà. Nínú agbára Ọlọ́run, Olúwa sọ̀kalẹ̀ lónìí kó bá ogun wí. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ rẹ̀ màúrà kàtàlíà, kó fọwọ́ agbára kàn mí. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ kó o ṣe tèmi láṣẹ pé. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ kó o ṣe tèmi láṣeyọrí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wáyé. Àníṣe Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo nínú agbára rẹ kó sọ̀kalẹ̀ kó o yọjú sí ogun ayé mi. Nínú agbára rẹ kó sọ̀kalẹ̀ kó o lọ̀nà àbáyọ fún mi sá. Nínú agbára rẹ kó sọ̀kalẹ̀ kí n rí tèmi ṣe. Nínú agbára rẹ kó sọ̀kalẹ̀ màrákàtà líkàbà kó o gbé ogun mi mì. Ọba náà ń porúkọ Jésù. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀, nínú agbára rẹ Olúwa sọ̀kalẹ̀, nínú agbára rẹ Olúwa sọ̀kalẹ̀ sínú agbára rẹ sínú ayé mi lọ́rọ̀ ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá sínú agbára rẹ sínú ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, sórí iṣẹ́ mi gbogbo orúkọ Jésù, sí ọ̀nà mi sẹ́. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ rakataliada. Ọba náà porúkọ Jésù dáadáa níbi tó wà yẹn sẹ́ pé kí Ọlọ́run nínú agbára rẹ̀ kó sọ̀kalẹ̀ wá màdìtàlíà sídà porúkọ Jésù. Nínú agbára rẹ̀ sọ̀kalẹ̀ ní orúkọ Jésù, kó ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ fún mi láyé. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ porúkọ Jésù. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ sẹ́. Olúwa sọ̀kalẹ̀ nínú agbára, nínú agbára rẹ̀ sọ̀kalẹ̀ kó fún mi ní ìṣẹ́gun lórí ogun ní orúkọ Jésù. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ ní orúkọ Jésù, kó lànà àbáyọ fún mi. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀ ní orúkọ Jésù, kó ṣe tèmi láṣẹ pẹ́. Ọba náà ń pọ orúkọ Jésù. Nínú agbára Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rò pé ó múra sọ̀rọ̀ rẹ dáadáa, múra sí o, má rò pé o sí ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀lọpọ̀. Mo fẹ́ bí tó wà, mo ṣáà ṣe ọkàn rẹ payá, kó ṣe ọkàn rẹ. O lè má ṣe nǹkan mímì ní kó má ṣe nǹkan míì. Orí ọ̀fẹ́ prayer line yẹn, o lè má ṣe, ṣùgbọ́n má jẹ́ kí ọkàn rẹ kó kò omi tó wà. Tó bá jẹ́ pé o dẹ̀ fẹ́ tilẹ̀kùn mórí ni, tilẹ̀kùn ẹ mórí kó mọ jù ú. Ọlọ́run tó ń gbàdúrà sí ní kọ̀kọ̀ yóò kúkú sọ fún gbangba, yóò sọ fún ọ ní gbangba. Ó di dandan kó ó dá kí Ọlọ́run kó san tiẹ̀ fún ọ gbangba sẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tó bá wà, ohunkóhun tó bá ń ṣe bẹ́ẹ̀, kí ọkàn rẹ kó bẹ̀rẹ̀ sí wo Jésù, kó o sì nígbà pé ó dán kí ogun ẹ̀ kó wọlẹ̀, ó dán kí àmì kó kù lára ara mi, ó dán kí àmì àṣetì kó fi ayé mi lẹ̀. Ó porúkọ Jésù. Olúwa, mo ti gbé tèmi dé. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, mo ti gbé tèmi dé. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe.
Olúwa, mo ti gbé tèmi dé. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Ohun tí ń bẹnu ayé mi, ohun tí ń bẹnu ọ̀nà mi, Olúwa, mo gbé dé o. Mo gbé dé, mo gbé dé, mo gbé àmì dé ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, mo tọ̀ wá fún ìṣẹ́gun. Olúwa, mo tọ̀ wá fún ìdáǹdè. Olúwa, mo tọ̀ wá fún ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Mẹtàlíà kàtàlíà ròtìkẹ́tìkìrìàbà ó bá pọ̀ orúkọ Jésù. Olúwa, mo gbé tèmi dé. Ọ̀nà àbáyọ́lá ó yá là fún mi nínú àdúrà yìí. Olúwa, mo gbé tèmi dé. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Ọba náà pọ̀ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ṣe. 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 Olúwa, jẹ́ kí n rí ṣe ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ṣe. Pọ̀ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ṣe ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àní pọ̀ orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe láwùjọ àwọn èèyàn láyé. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó ti ṣe fídíò ẹ̀ ń ṣe ẹ̀, àní bó ṣe ń ṣe ẹ̀, ogun ọ̀run pínre kù ẹsẹ̀. Wọ́n tó o bá ti ṣe ẹ̀ ń ṣe ẹ̀, tó o bá fẹ́ ṣe ẹ̀ lórí péjì ẹ̀, lọ sórí kíní, gbé kíní ẹ̀ lọ́lẹ̀, lọ sórí text message, share ẹ̀, jí alábùkún fún ọmọ ẹnì kejì ẹ̀. Ó porúkọ Jésù. Olúwa, màríàdà ó sàtà. Olúwa, yanjú ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé ẹlòmíì tó ti fojú, ó ti dojúrú, gbogbo ọ̀rọ̀ tó dojúrú, gbogbo ọ̀tọ̀ tí ọ̀tá tó ti fọ́pọ̀, gbogbo ohun tí ọ̀tá ti yí dànù. Olúwa, ṣàtúnṣe ńlá. Olúwa, ṣàtúnṣe ńlá nú ayé mi lónìí. Olúwa, ṣàtúnṣe ńlá nú ayé àwọn ọmọ mi. Àtúnṣe láti bẹ̀rẹ̀ ni. Ó dàn kí orí mi kó sọre ní orúkọ Jésù. Mi ò sí dàkà alágbára lọ lọ́rùn mi, alágbára ní Jésù mi, ọba tó dáyé atẹ́kùn rẹ̀ nìkàwọ́, ó máa sọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́rùn mi, alágbára ní Jésù mi sá ó, ọba tó dáyé atẹ́kùn rẹ̀ nìkàwọ́, ó máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ni ó, alágbára lọ́rùn mi, alágbára ni, alágbára ní Jésù mi, ọba tó dáyé atẹ́kùn rẹ̀ níkàwọ́, ó máa ṣe ohun tí kò lè ṣe. Alágbára lọ́rùn mi, Olódùmarè ńlá, alágbára ní Jésù mi sá o, ọba tó dáyé atẹ́kùn rẹ̀ o níkàwọ́, ó máa sọ ohun tí kò lè ṣe, ó máa sọ ohun tí kò lè ṣe, kó máa sọ ohun tí kò lè ṣe. Ó yá, kó máa sọ ohun tí kò lè ṣe. Ó porúkọ Jésù. Olúwa, kò sóhun tó ṣòro fún ìwọ Ọlọ́run. Má jẹ́ ó ṣòro fún ayé mi. Olúwa, má jẹ́ ó ṣòro fún mi. Màlíà kàdúrà kàbáyà. Olúwa, yanjú tèmi sẹ́ẹ̀ làkàyè káyọ̀. Gbogbo agbára tí ní ayé mi lára, gbogbo agbára èèyàn tí ní ìrìn àjò mi lára, gbogbo agbára èèyàn tó di ayé mi mú, gbogbo agbára èèyàn tó di iṣẹ́ mi mú, tí ò fẹ́ kí n rí ìyanu, gbogbo agbára tí ò fẹ́ kó rí ohun rere gbàṣẹ́, gbogbo agbára tí ò fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀, gbogbo agbára tí ń bá ọ dù ú ní orúkọ Jésù. Olúwa, lu agbára ẹ lórí rẹ lọ́rọ̀ yìí. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Màyàrá sídà, lu agbára rẹ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù mi tó wáyà, kí Ọlọ́run tó ṣẹ̀dá rẹ kó lu agbára rẹ. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé àwọn ọmọ mi. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé mi. Orúkọ Jésù dáadáa, pé kí Ọlọ́run kó lu agbára rẹ lórí ayé rẹ lónìí. Agbára ńlá tó fi dá ayé ní orúkọ Jésù. Agbára ńlá, agbára tó fi jí òkú dìde, agbára tó fi sọ̀rọ̀ yẹn dáyọ̀ yáyẹ ní orúkọ Jésù, agbára tó fi dá oore padà ní orúkọ Jésù. Olúwa, lu agbára lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́, mo.
Mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́ ní orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù, kí Ọlọ́run kó lo agbára rẹ, agbára rẹ lórí ayé rẹ lónìí, agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Olúwa, lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, lo agbára lórí ayé mi. Olúwa, lò ó, Olúwa, lò ó, Olúwa, lò ó, Olúwa, lò ó lórí ọmọ mi. Olúwa, lò ó nínú àjò mi. Olúwa, lò ó lórí iṣẹ́ mi. Olúwa, lò ó ní ilé mi. Olúwa, lò ó, Olùgbàlà. Olúwa, lò ó, Olúwa, lò ó, Olúwa, lò ó láti gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù, lo agbára lórí ayé mi ní orúkọ Jésù. Olúwa, lo agbára lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa, lo agbára lórí ayé mi ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ àkáyà kàpúrádà kàtàyà. Agbára tí ọ̀tá ń lò lórí ayé mi kó bàjẹ́. Ipa òkùnkùn lórí ayé mi o kó bàjẹ́ lónìí. Agbára tó ń lò fún ọ tó fi ń dí ọ lọ́wọ́ tó jẹ́ kó ríṣẹ́ ṣe. Agbára tí ọ̀tá ń lò fún ayé rẹ tó jẹ́ kó rí ọmọ bí. Agbára tí ọ̀tá ń lò tó jẹ́ kí ọkàn rẹ kó balẹ̀. Agbára náà ní orúkọ Jésù lónìí, agbára náà kó bàjẹ́. Olúwa, bá agbára ọ̀tá jẹ́ lórí ayé mi. Mo fẹ́ bọ́, mo fẹ́ lu àlùyọsẹ́. Mo ní tí agbára ọ̀tá yẹn bá bàjẹ́, wàá rí pé ohun tó ń wá yẹn á wọlé wẹ́rẹ́ ni o. Nǹkan kan ni òjò wọlé o. Ìyẹn ló fi múra dáadáa. Wàá rí pé ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà fún breakthrough. I want breakthrough, I want breakthrough, I want breakthrough, but agbára kan tó ń dí breakthrough lọ́wọ́ ló kọ́kọ́ bá wí. Báwọn breakthrough bá wà nígbà táwọn èèyàn àwọn èèyàn, agbára kan dó síwájú tó fẹ́ kó rí gbà. Ẹ gbogbo agbára tó dé ò mọ mẹ̀mẹ́, orúkọ Jésù, ó yá, agbára náà kó bàjẹ́. Agbára tí tètè tètè yà màá lọ pèrètòtòtò liagaba ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó yá o, agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó ní agbára ńlá kan wà sẹ́, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Lórí ọmọ, agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró o. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Agbára ńlá kan wà sí, agbára tó ń gbógun iṣẹ́ tó gbógun mi. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó yá o, agbára ńlá kan wà, agbára tó ń gbógun dúró o. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó yá, agbára ńlá kan wà, agbára tó ń gbógun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó yá o, agbára ńlá kan wà, agbára tó ń gbógun iṣẹ́. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Agbára ìṣeré, ó yá, ó yá, lórúkọ Jésù. Agbára tó ní àkúbọ̀ lọ, ó yá, lórúkọ Jésù, kó wọlé. Agbára tó mú àṣejù kúrò, ayakataya, ó yá, orúkọ Jésù. Ó yá, ó yá, lórúkọ Jésù. Agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ó yá, lórúkọ Jésù. Agbára rẹ ló kàtàbí àgàbà. Agbára Ọlọ́run, agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró o. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó yá o, agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró o. Agbára ńlá kan wà, bàbá gbé. Ó yá, ayé rẹ kó gbàgbára. Agbára ńlá kan wà, agbára tó ń gbógun iṣẹ́ o. Agbára ńlá kan wà, bàbá gbé. Ó yá, gbàdúrà. Bàbá gbé wọ̀ mí o, bàbá. Ó yá, bàbá gbé wọ̀ mí o, bàbá. Mi gbọ́, bàbá gbé mi gbọ́ pọ̀ orúkọ Jésù. Bàbá gbé wọ̀ mí o, bàbá. Bàbá gbé. Ó yá, gbàdúrà. Bàbá gbé, agbára Ọlọ́run. Bàbá gbé. Ó yá, gbàdúrà. Bàbá gbé wọ̀ mí o, bàbá. Bàbá gbé. Ó yá, sí ọkàn rẹ pa. Bàbá gbé wọ̀ mí o, bàbá. Bàbá gbé ó, bàbá gbé wọ̀ mí o, bàbá. Bàbá gbé wọ̀ mí o, bàbá. Bàbá gbé wọ̀ mí Bàbá o bá múra sọ̀rọ̀ rẹ dáadáa, irun ló ń dì. O bá múra sọ̀rọ̀ rẹ dáadáa. Yàtàlì àkúrà kàpáàlì síra. Agbára ó yá wọnú ayé mi lọ. Agbá tí ń gbé ogun mi, agbá tí ń dí tó ń bá ìbímọ mi dúró, tó bá wí, agbá tí ó fún mi ní ọ̀nà àbáyọ láyé. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Ayé mi gbàgbára, ayé mi gbàgbára. Àṣetì táyé fi ń lọ mí ó tó gẹ́ o. Àmúbọ́táyé fi ń lọ ayé mi ó tó gẹ́. Orúkọ Jésù, agbá tí ń gbé ogun mi, agbá tí ń dá tó ń gbé ogun mi, agbá tí ń gbé ogun mi, agbá tí ń dá ogun dúró, agbá tí ń dá ogun dúró. Mo ní tí ayé rẹ bá gbàgbára, ogun rẹ ṣẹ́. Agbá tí ń gbé ogun mi, agbá tí ń dá ogun dúró, kó wọnú ayé mi wá, kó wọnú ìrìn àjò mi lọ ní orúkọ Jésù. Ó dá kiri tèmi ṣe lórílẹ̀‐èdè yìí, ó dá kiri tèmi gbàṣẹ́ láwùjọ àwọn èèyàn láyé, ó dá kó dáa fún mi. Ọmọlẹ́nu pọ̀ orúkọ Jésù. Agbá ńlá, agbá tí ń gbé ogun mi, agbá tí ń tẹ ogun rì ní orúkọ Jésù. Agbá tí ó mú àṣetì kó ònú ayé ẹ, agbá tí ó mú àmúbá kó ònú ayé ẹ. Nànànàndà kùtàyàgà màlí pèrèdòkòpàyà sàtàlí kàtàyà. Agbá tí ó gbà tiẹ̀ fún ọ sí ẹ, ó yá lórúkọ Jésù. Olúwa gbé wáyé mi. Ọmọlọ́run gbàdúrà. Agbá tí ń bọ ogun wí, agbá tí ń dá ogun dúró, agbá tí ń jà fún ẹni láyé, agbá tí ń gba ìtọ́ni fún ni, ó yá pọ̀ orúkọ Jésù bí tó wà. Ó tó gé Olódùmarè rèkàpàlíàgà sàtàlígàdàyà. Ó tó gé ní orúkọ Jésù. Labrada labrada labrada, orúkọ Jésù náà. Agbá tí ń gbẹ̀tọ́ ẹni fún láyé, ó yá gbé wáyé mi lónìí, ó yá gbé wọṣẹ́ mi lónìí, ó yá gbé wọ ìrìn àjò mi lónìí. Ó dà kiri tèmi ṣe bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Àní agbá tí ń dá ogun ìdúró. Ó ti lọ títí, ó ti lọ bí ó ti lọ oríṣiríṣi, bó ti ń gbé, bó ti ń lọ ló ń lọ tó tún ló lọ sí ẹ o. Gbogbo agbá tí ń ṣe ọ̀nà mọ́ agbá kábùràdó kàpálíàdà, agbá tí ń ṣe ọ̀nà mọ́ ayé mi o. Tó bá fẹ́ ṣe gbà, tó bá fẹ́ gbé ìgbésẹ̀ ohun rere láyé, tó bá fẹ́ ṣe ohun tó dà, wà á rí pé kíní àkàṣẹlẹ̀ á tún yí dànù. Agbá tí ń ṣe ọ̀nà mọ́ ayé mi o, agbá tí ò fẹ́ kí n kọjá sẹ́, agbá tí ò fẹ́ kí n kọjá kó wọ bí ayọ̀ mi, agbá tí ayé fi ṣọ́ ayé mi, mòró pèkètè yá, ohun tí ayé fi tẹ̀lé mi sẹ́, èyí ń jà mí lógun, agbá tí ń gbé ogun mi, agbá tí ń dá ogun dúró, agbá tí ò ṣe fọwọ́ kàn, tí ò ṣe wò, ràkàpálíàdà, agbá tó mú ọ débẹ̀ sẹ́, agbá tó mú ọ kọjá bẹ̀, ó yá lórúkọ Jésù. Olúwa gbé agbára ẹ wáyé mi. Ogun òkú àkàtàyà, ogun ò gbúdọ̀ borí mi. Andele para, ọfà yóò gbúdọ̀ bà mí. Ọmọlọ́run pọ̀ orúkọ Jésù. Agbá tí ń gbé ogun mi, agbá tí ń dá ogun dúró, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára làgàràgàdà ṣètètè lígàbà, ó yá gbàdúrà kí Ọlọ́run kó wọ ayé ẹni agbá náà, kí Ọlọ́run kó wọ ìṣẹ̀dá ẹ̀ lágbá náà. Mẹtọ́lì àgàbà màsọ́tòtòlìà, ó yá, ó yá, ó yá. Olúwa wọ ayé mi lágbára, Olúwa wọ ayé mi lágbára. Agbá tí ń gbé ogun mi, agbá tí ń dá ogun dúró, pọ̀ orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi sẹ́, ó ní má fi mi sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi o, Olódùmarè, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, má fi mi sílẹ̀ kéṣù pọ̀n mi lójú sá. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, Bàbá, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi ṣe o, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, dìde máa jagun lọ. Ó porúkọ Jésù, ànítorí ọ̀rọ̀ mi dìde sẹ́ẹ̀. Ó tó gẹ́ ogun àṣetì, tó gẹ́ àmì àṣetì inú ayé mi, àmì àmúbọ́ lórí ọ̀nà mi sẹ́ẹ̀, ó tó gẹ́. Ọjọ́ tó bá ti kọ́ lÓlódùmarè kọ̀ fún ọ. Ọlọ́run, mo kọ eléyìí sẹ́. Olúwa, mo kọ àṣetì, mo kọ ìtìjú sẹ́. Ìwọ ìṣẹ̀dá mi, dìde kó o jà fún mi. Ìwọ àmì àmúbọ̀ yìí, mo kọ̀ ọ́ ní orúkọ Jésù. Àrọ́nà báyọ, àrọ́nà àbáyọ, àrólóore, mo kọ̀ ọ́. Ìwọ àmì inú ara mi, mo kọ̀ ọ́. Ìwọ àmì inú ayé àwọn ọmọ mi, mo kọ̀ ọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, gbogbo àmì kámi lórí iṣẹ́ rẹ, lórí ìrìn àjò, mo ní kó kọ̀ ọ́. Mo kọ ilé Olódùmarè, ẹ̀yin ogun ọ̀run, ẹ kọ̀ fún mi. Mo lọ tì fún ìwọ àmì àṣetì yìí. Ó tó gẹ́ o. Ọ̀ndò làbàkọ́tàyà ìpínyà débẹ̀ èmi àti ìwọ àṣetì lónìí ní orúkọ Jésù. Ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé, ọjọ́ pé, ogun ayé mi dẹ̀yìn. Ìwọ àmì àṣetì, ọjọ́ pé, rakapaya, ó yá gbiná sọnù. Ó yá, lórúkọ Jésù, kó pòórá ní orúkọ Jésù. Ìwà àmì àrọ́mọbí ní orúkọ Jésù, àìrọ́kọ, àríṣẹ́ṣe, àrówó ògo ní orúkọ Jésù, àrálà inú ìwà àmì yìí lórílẹ̀‐èdè yìí nínú ayé mi, ó yá, mo ní kó parẹ́. Ó yá, mo ní kó parẹ́. Ó bá faraya kó gbàdúrà màlúù làbàyàdà gbàkọ́tàlí ṣèkẹtẹ. Gbogbo àmì táyé fi sí mi lára ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́ fún mi, ẹ parẹ́. Ọjọ́ pé lónìí, mo ní ọjọ́ pé lónìí. Wà àmì ìtìjú ní orúkọ Jésù, àrọ́nà lọ, àríṣẹ́ṣe ní orúkọ Jésù, àmì kórúkọ marábà lójú kan, gbogbo àmì kámẹ́ ní orúkọ Jésù, ọjọ́ pé lónìí ní orúkọ Jésù, ó yá, parẹ́, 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 ó yá, parẹ́ lónìí ní ayé àwọn èèyàn yìí. Gbogbo àmì kámẹ́ ìta ìfisí lára, gbogbo àmì kámẹ́, gbogbo àmì àṣetì ní orúkọ Jésù, gbogbo àmì àmúbọ̀ ní orúkọ Jésù, ẹ pòórá, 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 ẹ pòórá. Múra sọ̀rọ̀ rẹ sẹ́. Ó yá, lórúkọ Jésù, gbogbo àmì kámẹ́ ìta ìfi sórí iṣẹ́ mi, gbogbo àmì kámẹ́ ìta ìfi sórí ilé mi, gbogbo àmì kámẹ́ ìta ìfi sínú ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, ewu àmì yìí, ẹ pòórá, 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 ẹ pòórá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo àmì kámẹ́ ní ayé àwọn èèyàn yìí, ètò mú ìdádúró dé ní orúkọ Jésù, ó yá, gbogbo àmì yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ẹ pòórá, ẹ pòórá. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí pé àwa tá a ti ṣí ànọ́bà yẹn á dáa fún ẹ. Gbogbo ẹ̀yin tá a bá ti ṣí àyẹn, mo ní kí Ọlọ́run kó fún yín gúdígudì, ire ńlá. Mo kọ́ Ọlọ́run kó fún yín, kó fún yín ohun adùn ńlá. Ohun adùn yìí bá mú lé wọn lọ́wọ́. Olúwa mú lé wọn, Olúwa pín kò wọ́n. Mi ì sọ lè pé kó o lè fi ṣe ẹ o, ṣùgbọ́n ìwọ tó kọ tẹ̀tẹ̀ ti ṣe, tó tù nípinnu láti ṣe, mo ní Olúwa, eré orí ọwọ́ yìí bá yànda fún wọn lórúkọ Jésù, bá mú lé wọn lọ́wọ́. Ẹ o, Jésù, Olúwa pinnu kò mí mo é ó rí tiẹ̀ ṣiṣẹ́. Ó porúkọ Jésù, gbogbo agbára tí ń lé ayé mi ká lórúkọ ẹ padà sẹ́. Èèyàn kan gbàdúrà, agbára tí ń lé ọ, agbára kágbára tí ń lé ayé ẹ, tí ń lé ayé rẹ láré, agbára tí àdúrà mi. Àdúrà kejì, orísun ẹ, kọlọ́n kọ́ kọjá sórísun ayé ẹ, kó ṣe àwòtán bẹ̀. Ṣùgbọ́n ìmú fẹ́ kó kọ́ gbàdúrà, agbára tí ń lé mi, agbára tí ń lé ayé mi láré, agbára tí ń lé ayé rẹ tó ní ìfọ̀kànbalẹ̀ ò ní sí fún ọ. Ẹni tí ń sáré tí ò dúró, ọkàn rẹ ò balẹ̀ ní. Agbára tí ń lé ayé mi láré, ó màúrà Paul sira, Agbára tí ń lé ayé mi láré, ó yá, lórúkọ Jésù, padà látòní lọ. Ohun tí ń lé ayé mi láré, ní orúkọ Jésù, tí ń lé ọ, tó ń lé ọ. Èèyàn kan gbàdúrà pé orúkọ Jésù, agbára tí ń lé ayé mi láré, agbára tí ń lé ayé àwọn ọmọ mi láré, agbára tí ò fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀, agbára tí ò fẹ́ kí ọkàn rẹ balẹ̀ lórílẹ̀‐èdè yẹn, agbára tí ò fẹ́ kí ọkàn rẹ balẹ̀ ní ọkọ, agbára tí ò fẹ́ kó balẹ̀ lórí àwọn ọmọ, agbára tí ń lé ayé mi láré, ní orúkọ Jésù, agbára tí ń lé iṣẹ́ mi láré, tí ò fẹ́ kí iṣẹ́ mi kó jọ, agbára tí ń lé ayé mi láré, tí ò fẹ́ kí ọkàn mi kó balẹ̀ sẹ́, ní orúkọ Jésù, ó yá, padà lónìí. Andili asatayara màlúù pẹ̀lú tìlíà, orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára tí ń lé ayé mi láré, agbára tí ń lé iṣẹ́ mi láré, orúkọ Jésù, agbára náà kó padà, agbára náà kó ṣègbé ní orúkọ Jésù, agbára náà kó sọnù lórí ayé mi. Agbára tí ń lé mi láré, orúkọ Jésù, agbára tí ń lé ìrìn àjò mi láré, àràkàpàlà, agbára tí ò fẹ́ kí ọkàn mi kó balẹ̀, agbára tí ò fẹ́ kí ayé mi kàtáyà kórí ayọ̀sẹ̀, orúkọ Jésù, agbára náà kó ṣègbé, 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 óyá, kó ṣègbé, óyá, kó ṣègbé, óyá. Agbára tí ń lé ọ láré, agbára náà kó ṣègbé orúkọ Jésù. Agbára tí ń lé ọ láré, agbára tí ń lé ọ, agbára tí ń lé ọmọ mi, agbára tí ń lé ayé mi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, agbára náà kó ṣègbé, kó padà, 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 padà. Agbára tí ò fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀, agbára tí ò fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀ níbi tó wà nílé ọkọ, ò bá faraya kó gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má wo time o, má tiẹ̀ wo ni, ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo mọ̀ pé o láti lomi ẹ before 12. Ẹ̀wọ̀ tó bá mọ̀ pé kíní o lè lọ máa bó ṣe ń lọ, o lè máa dá omi sára kó sì máa gbàdúrà, ṣùgbọ́n má wo ta, ìfọkàn ẹ balẹ̀. A ó ṣe orí ọ̀fẹ́ lákòókò tẹ̀ ká ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ kó ṣe ọkàn ẹ payá. Èní ni last day ẹ o, èní last day ẹ fẹ́ kó ṣe ọkàn ẹ payá, fẹ́ kó rí ohun péré tọ́ka sínú àdúrà yìí. Kí láǹfààní gbàdúrà ọjọ́ 7 kí nǹkan máa ṣẹlẹ̀? Ó dé ìwọ o. Mi ì bẹ́yàn sọ̀rọ̀, Ọlọ́run mo bá sọ̀rọ̀. Ẹni tí mo sì bá sọ̀rọ̀ ní gbogbo wọn tí mo ń fẹ́ láyé, gbogbo wọn tí mo ń fẹ́, gbogbo nǹkan tó ń fẹ́ ó wà lọ́wọ́ ẹ̀. Kí ló ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò lè yànda? Kí ló wá fà tí ò lè yànda? Òun ló ní. Ọlọ́run ò bímọ, onídọ́mọ afúnni lọ́lọ́run. Ẹni tó Ọlọ́run ò nídìí owó, kò lo nǹkan tó ń fẹ́. So kí ni ìdí tí ò ní yànda tiẹ̀ fún ẹ? Gbà tí ò lò ó, kò kọ́lé, kò ń gbélé ta fọwọ́ kọ́. So ìwọ́dẹ̀ mi sì fẹ́ gbé bẹ́ẹ̀, kò ń wọnú ọkọ̀ àì kàtà, ìwọ sì fi ọkọ̀ tuntun màyàtàlú ṣàkàtà. Ó fẹ́ ṣe àṣeyọrí lórí ẹ̀kọ́ rẹ̀, kò ń lọ skul, kó wá ní tí ò ní yọ̀ǹda tiẹ̀ fún ọ? Ní orúkọ Jésù, àní agbára tó ń lé ayé mi láré. Èèyàn kan gbàdúrà kó bọ́ lọ́wọ́ agbára yìí, agbára tó ń fi ṣọ́ ayé ẹ̀, agbára tó ń fi ṣọ́ ayé ẹ̀, agbára tó ń ṣe tàtàkà wúwà pàyà tí ọ̀tá fi ṣọ́, tó ní kó máa bọ́ káàkiri, ní orúkọ Jésù, màlíà pretolia sètélia kàpàlú màrótèkété, Psalm 22, Psalm 20, màrópèkété kàpá, ní orúkọ Jésù, agbára tí ń lé ayé mi, agbára tí ń lé ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, agbára tí ń lé iṣẹ́ mi, agbára tí ń lé ayé mi láré, mo fẹ́ kó porúkọ Jésù níbi tí ó wà yẹn. Olúwa, agbára náà kó ṣègbè, agbára tí ń lé mi. Èèyàn kan gbàdúrà, agbára tá fi ṣọ́, agbára tá fi ṣọ́, tá fi fi àmì sí ọ lára, ó yẹ ẹ máa lé lọ, ó yẹ ẹ máa bá lọ, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́, agbára tó lé ayé mi láré, ní orúkọ Jésù, agbára tó lé ayé mi láré, agbára tí ń lé ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, tó fẹ́ kí ọkàn wọn kó balẹ̀, agbára tí ń lé ayé mi láré, agbára náà kó ṣègbè, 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 parẹ́, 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 óyá, parẹ́, óyá, parẹ́, orúkọ Jésù. Agbára tí ń lé ọ, agbára tí ń lé ìṣeré rẹ, ní orúkọ Jésù, agbára tí ń lé ọ, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, Alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yá o, alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, ó yá wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní mo sà, orúkọ Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí mi gbọ́. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí. Ó yá, gbàdúrà. Orúkọ tí ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí. Ó yá, gbàdúrà. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ah! Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó tún mú ẹ mẹ́ kó múra sí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ níbi tó ní gbàdúrà tó ti múra dáadáa lógún fò jáde lára rẹ̀. Mẹ́ kó múra kó ogun rẹ̀ kó fò jáde. Mẹ́ kó mú ọwọ́ rẹ̀ kó pa ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti pa, ó ti pa àtẹ́wọ́, ogun ayé sì bọ́ lára rẹ̀. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára ṣí ọkàn rẹ payá. Agbára tí mo ní ni mo sà, agbára àbí tó bá ní kòkò kan lédè ẹ, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Lórúkọ Jésù, kan forí gbárí o. Tó máa forí gbárí, wọn ó tù kalẹ̀. Ẹni tó forí sọrí, ó dẹ̀ kan túká. Olúwa tú ọ̀gá. Agbára èèyàn tí ayé fi ń ṣọ́ ayé mi o, agbára tájú kó máa tẹ̀lé ayé mi káàkiri, agbára tó ní kó máa tẹ̀lé ọ káàkiri ibi tó bá lọ, agbára táyé fi ṣọ́ ayé rẹ jáde, agbára òkú táyé fi ṣọ́ iṣẹ́ rẹ jáde, ètí mú àṣetì, tí mú àmúbọ́ wá, ètí òjò orí kó jọ, agbára tí òkú táyé fi ń ṣọ́ ayé mi o, ní orúkọ Jésù, lónìí kó padà sẹ́. Ó yá, kó dẹ̀yìn. Ó yá, kó dẹ̀yìn. Ó yá, kó dẹ̀yìn. Ó yá, kó dẹ̀yìn ní orúkọ Jésù. Ó yá, kó dẹ̀yìn ní orúkọ Jésù. Ìwọ tó ń sùn yẹn, ò bá jí màyàgàbàkàbàyà lè bùràkàtàkàtàkà màtó tòtò lẹ́kẹ̀tẹ̀. Áńgẹ́lì Olúwa wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ màwúrú pàkàpàyà. Ò bá jí mi tó sùn sí yẹn ní orúkọ Jésù. Ohun táyé fi ń ṣọ́ mi sẹ́, ní orúkọ Jésù, ìtọ́ fi díre mi lọ́wọ́, ó yá, lórúkọ Jésù. Ohun táyé fi ń ṣọ́ mi sẹ́, ní orúkọ Jésù, ìtọ́ fi fari mi sẹ́yìn, ohun táyé fi ń ṣọ́ mi sẹ́, ní orúkọ Jésù, ìtọ́ jẹ́ kí rí mi gbà, ohun táyé fi ń ṣọ́ mi sẹ́, ní orúkọ Jésù, ìtọ́ jẹ́ kí tẹ̀síwájú rere, ní orúkọ Jésù. Ohun táyé fi ń ṣọ́ ayé mi, tó fi ń ṣọ́ ayé àwọn ọmọ mi, tó fi ń ṣọ́ ìrìn àjò mi, ní orúkọ Jésù, ó yá, kó bàjẹ́. Mo ní kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Ó yá, kó parẹ́, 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 kó parẹ́ lónìí, kó parẹ́ lónìí, kó parẹ́ lónìí, kó parẹ́. Ó yá, kó parẹ́ lórúkọ Jésù, kó parẹ́ lónìí. Ohun táyé fi ń ṣọ́ ayé ẹ̀, ohun táyé fi ń ṣọ́ ìrìn àjò ẹ̀, ohun táyé fi ń ṣọ́ ọ̀nà ẹ̀, ohun táyé ní kó tẹ̀lé ọ,
Ohun táyé tó tẹ̀lé kó bá rìnrìn àjò, ohun táyé kó tẹ̀lé kó bá wọlé ọkọ, ní orúkọ Jésù, ètò lòdì sí ìṣerere, ètò lòdì sí ìgbéga, ohun táyé kó tẹ̀lé ọ ní orúkọ Jésù, ohun táyé kó tẹ̀lé ọmọ rẹ ní orúkọ Jésù, àní lónìí ni ó yẹ padà lónìí, ẹ padà, ẹ padà, ẹ padà nínú ayé mi, ẹ padà nínú iṣẹ́ mi, ẹ padà ní ìrìn àjò mi, ẹ padà nínú ilé mi, ẹ padà lónìí ni, ẹ padà lónìí ni. Mo ní kó gbàdúrà, múra sọ̀rọ̀. Ohun táyé fi ṣọ́ ẹ, ètò fi àmì àṣetì sí ọ lára, ohun táyé fi ṣọ́ ẹ, ètò fi àmì àmúbọ̀ sí ọ lára, ò bá dìde kó gbàdúrà, ò bá faraya ní orúkọ Jésù, ó yá kó padà, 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 padà lónìí, padà lónìí, padà lónìí, padà lónìí, padà lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kan sí, àní ó gbàdúrà, àní ohun tí ayé fi ṣọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ohun tó ń ṣọ́ wọ́n ló mọ̀ pé wọ́n ń ṣọ́, wọ́n ń ṣọ́. Ohun tó ayé fi ṣọ́, ó mà ti fẹ́ lọ fún interview o, wọ́n ti pè fún iṣẹ́, ẹ má jò bọ́ sí o. Ó yá, ẹ tún kó náà mọ́ àwọn ọmọ rẹ̀ tún fẹ́, ó fẹ́ ṣeré o, ó yẹ ẹ kó náà mọ́ wọn. Ó yá, ohun tí ayé fi ń ṣọ́, ètò ìgbà báwo ló ṣe á mọ̀ pé mo tún fẹ́ lọ ṣe kíní yẹn? Wọ́n ti mọ̀, wọ́n fi nǹkan kan ṣọ́ ọ ni, wọ́n fi kan tẹ̀lé ọ ni. Ní ohun yẹn ni kó padà lónìí. Tó bá pé ohun láyé fi ṣọ́, ètò fi àmì sí ọ lára, tó bá pé ọwọ́ èèyàn ló fi ṣọ́, ní orúkọ Jésù lónìí, ohunkóhun táyé fi ṣọ́ lónìí kó bàjẹ́. Ohunkóhun táyé fi ṣọ́ ayé mi lónìí kó bàjẹ́, lónìí kó bàjẹ́, lónìí kó bàjẹ́, lónìí kó bàjẹ́. Ohun táyé fi ṣọ́ ògo mi, ohun táyé fi ṣọ́ ìrìn àjò mi, ohun táyé fi ṣọ́ ìṣeré mi, ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo pa ní àṣẹ ni, ní orúkọ Jésù, ní ayé àwọn èèyàn yìí, ohun táyé fi ṣọ́ ẹ kó bàjẹ́, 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 kó bàjẹ́. Ohun táyé fi ṣọ́ ìrìn àjò mi, táyé fi ṣọ́ ayé mi, ní orúkọ Jésù, ohun táyé fi ṣọ́ ibùjókòó mi, ní orúkọ Jésù, kó bàjẹ́, kó bàjẹ́, kó sọ agbára nù, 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 sọ agbára nù ní ayé àwọn èèyàn, sọ agbára nù ní ayé àwọn èèyàn, sọ agbára nù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, lọ sí orísun ayé mi kó o ṣàwòtán bẹ́ẹ̀. Olúwa, lọ sí orísun ayé mi o, kó o ṣàwòtán bẹ́ẹ̀. Ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ń jayé mi lógun, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èyí tó fi àmì àṣetì àti àmì àmúbọ́ sí mi lára, Olúwa, lọ sí orísun ayé mi o, kó o ṣàwòtán bẹ́ẹ̀. Orísun tó ń sun kíkorò kò lè mú ayọ̀ wá. Orísun tí ń sun kíkorò jáde kò lè mú ayọ̀ wá. Orísun tí ń sun kíkorò kò lè mú àṣeyọrí wá. Olúwa, lọ sí orísun ayé mi lónìí, lọ sí ayé mi, orísun mi, kó o ṣe àwòtán bẹ. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀ pé ogun orísun ní jà. Ogun ẹ ó kọ àkíní yẹn ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Ogun orísun tó wọnú ayé rẹ̀ kò ń ṣàtẹ̀níwá. Ó porúkọ Jésù. Olúwa, lọ sí orísun ayé mi lónìí, kó o ṣe àwòtán bẹ fún mi. Olúwa, lọ sí orísun ayé àwọn ọmọ mi. Mìíyàdì àwọn ṣàkátàyà. Olúwa, lọ sí orísun ayé mi, kó o ṣe àwòtán bẹ̀sẹ̀. Mo fẹ́ kó o porúkọ Jésù mi tó wà yẹn, pé kí Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ kó lọ sí orísun ayé ẹ̀, kó ṣe àwòtán bẹ̀, kó ṣe ìwòsàn bẹ̀, kó ṣe ìtúsílẹ̀ bẹ̀. Rakapila pirada ṣètòlí pèrèdókàbí. Orúkọ Jésù dáadáa. Olúwa, lọ sí orísun ayé mi. Olúwa, lọ sí orísun ayé mi. Olúwa, lọ sí orísun ìrìn àjò mi. Gbogbo ohun tó ti wá tí ayé ti wọ́ dànù, ó yá, ṣe àwòtán bẹ̀. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, lọ sí orísun ayé mi, ṣe àwòtán bẹ̀sẹ̀. Mo ní lónìí ni mo fẹ́ kó faraya, mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó mú ọ̀rọ̀ sí, kó múra sí ọ̀rọ̀ rẹ̀. Ogun tó ń bọ̀ ọjà kò bọ́ ṣeré o, kò sì bọ́ ọ̀rẹ́ rìn. Màyọ́ bàkútàyà lè pẹ́ẹ́tẹ̀gìdì.
Wọ́n lò ní gbà. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Olódùmarè, lọ sí orísun ayé mi, ṣàwòtán, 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 ṣàwòtán. Olùgbàlà, ṣàwòtán orísun ayé mi, ṣàwòtán àmì àṣetì, mú kúrò, ṣàwòtán àmì àmúbọ́ ní orúkọ Jésù, mú kúrò. Orúkọ Jésù dáadáa, ní orúkọ Jésù, lọ sí orísun ayé mi, ṣàwòtán bẹ, ṣàwòtán bẹ, bàbá, ṣàwòtán bẹ, ṣàwòtán bẹ. Orúkọ Jésù, ṣàwòtán bẹ. Orúkọ Jésù, ṣàwòtán bẹ. Orúkọ Jésù, ṣàwòtán bẹ. Múra sọ̀rọ̀ yẹ. Áńgẹ́lì Ọlọ́run ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Lè prada mẹtọ́ríàrà lè prẹ́dà ṣàkàtàyà lè brèdó tẹkẹtẹkẹtẹ. Lọ sórí sun ayé àwọn èèyàn yìí, ṣàwòtán bẹ, bàbá, ṣe lọ́wọ́lọ́. Olùgbàlà, ṣe lọ́wọ́lọ́. Orísun ayé wọn, ṣe lọ́wọ́lọ́. Àwòtán bẹ ní orúkọ Jésù. Orísun wọn ní orúkọ Jésù, lọ sórísun ayé wọn, ṣàwòtán bẹ. Olódùmarè, ṣàwòtán bẹ. Olùgbàlà, ṣàwòtán bẹ. Lọ sórísun ayé wọn, bọ orúkọ Jésù dáadáa ní orúkọ Jésù. Orísun ayé àwọn èèyàn yìí, ṣàwòtán bẹ, bàbá, ṣe lónìí, ṣe lónìí, ṣe lónìí, ṣe lónìí. Óyá, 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 bàbá, óyá, bàbá, óyá, bàbá, lónìí, bàbá, lónìí, bàbá, lónìí, bàbá. Orísun ayé, ṣàwòtán, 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 ṣàwòtán. Olùgbàlà, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, bàbá, lónìí, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, Olùgbàlà, ṣàwòtán, lónìí, ṣàwòtán, lónìí, ṣàwòtán, lónìí. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Àní kó múra sí ọ̀rọ̀ ara rẹ̀. Rakapakakapa wà rakakataka, àbí kò sún ọ ní ó sún mi ní orúkọ Jésù. Olúwa, lọ sí orísun ayé mi. Wọ́n ní kó ṣàwòtán bẹ̀sẹ̀ ní orúkọ Jésù. Ṣàwòtán bẹ̀, ṣàwòtán bẹ̀, ṣàwòtán bẹ̀, ṣàwòtán bẹ̀, ṣàwòtán bẹ̀. Gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, lọ sórí iṣẹ́ mi. Olúwa, sórí ìrìnàjò mi ní orúkọ Jésù. Kó ṣàwòtán bẹ̀. Pọ̀ orúkọ Jésù dáadáa. Mo ní kó pọ̀ orúkọ Jésù. Olúwa, lọ sórí ayé mi, ṣàwòtán, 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 ṣàwòtán. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní bẹ́ẹ̀ kó múra sẹ́. O ò tí ì múra tó, o ò tí ì múra tó. Bẹ́ẹ̀ kó gbàdúrà àfi tó o bá sùn ọ. Bẹ́ẹ̀ mi ṣe wà, ó sún èmi. Orúkọ àní lọ sí orísun ayé mi. Gbogbo ohun tó fa àṣetì, gbogbo ohun tó fa àmúbọ́, ohun tó ń fa ohun tó mọ̀ yẹn, ohun tó fa. Bíbélì pé ara ilé ẹni ní ọ̀tá ni. Ogun ìdílé ló ń tà ọ́ fún ogun ìta. Ọ̀pọ̀lọpọ̀ ogun ìdílé ló kọ́kọ́ ń tàyàn fún ogun ìta. Ogun ìta ò lè rí ọ, kò lè mú ọ kíákíá bí ogun ìdílé ò bá tà ọ́. Ogun ìta tó tà mí fún títa, wọ́n bì ó tèkété. Orísun rẹ nìyẹn. Lè rí kapíwìrì kìtàlì síra mẹtọ́ tèké bradagaba mẹtọ́ tudu burúkete yẹ màkó lè píwìrì kìtàyà ogun kapíwìrì kìtàyà. Olúwa, lọ sí orísun ayé mi sẹ́. Ogun tó gbé mi fún títa, ogun tó gbé mi fún tàṣetì, màtàtàrí agbá tí ń bẹnu lé mi, ètò gbé ayé mi fún àmúbọ́ ní orúkọ Jésù, ó dàkọ jẹ́ ayé mi gbà. Lọ sórísun ayé mi, kó ṣàwòtán bẹ̀sẹ̀. Ó yá, lọ sí orísun ayé mi sẹ́, kó ṣàwòtán bẹ̀. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Ó tó gẹ́ o. Ọba tó pọ̀ ní pátágbára, lọ sí orísun ayé mi, lọ sí orísun ayé mi, lọ sí orísun ayé àwọn ọmọ mi, lọ sí orísun ìrìn àjò mi sẹ́. Gbogbo agbára tó mú mi dání bẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ká gbiná sànù. Àmọ́ alárùn pọ̀ orúkọ Jésù. Yàtàtàtà, ogun yìí ó dẹ kó sẹ́ni, ó dẹ ogun yìí kó sẹ́ni. Ó pọ̀ orúkọ Jésù. Wọ́n ní kó múra sí, má má sùn má kàkà yàgàbà ní orúkọ Jésù. Lọ sórísun ayé mi. Olódùmarè, wọ́n ní kó lọ sórísun ayé mi ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Olúwa, lọ sórísun ayé mi. Olúwa, ṣàwòtán orísun ayé mi. Olúwa, ṣàwòtán orísun ayé mi. Gbogbo ohun tó ń gbógun jà mí, ó yá, pọ̀ orúkọ Jésù. Gbogbo ohun tó ń gbógun jà ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Gbogbo ohun tó ń gbógun jà ìrìnàjò mi, làkàpálì àgàbà màsọ́ tòtòlìà, pọ̀ orúkọ Jésù. Olúwa, lọ sí orísun ayé mi sẹ́, ṣàwòtán bẹ̀. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Làkàbírèkè pírakàpíra sàtàlíà kàpírakàpà, pọ̀ orúkọ Jésù. Olúwa, lọ sí orísun ayé mi. Ọkàn rí pé ogun ni ràkàbà, orí pé òríṣẹ́ ni màtàlíàdà, orí pé òrí ọmọ bí ni ràkàbílà, orí pé òríṣẹ́ ni Ojú lásán kan. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, lọ sí orísun ayé mi. Ó yá, ṣàwòtà, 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 ṣàwòtà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbá tó ní òun ní gbọ́ kó òun ní gbà, Olúwa ṣe mọ́ṣẹ́. Agbá tó ní òun ní gbọ́ tó ní òun ní gbà, ipa ènìyàn tó ní òun ní gbọ́ tó ní òun ní gbà, ó yá, ó ti bẹ̀bẹ̀ tó, ó ti sá káàkiri tó. Màwúwà bàwúdà pàlíàdà sàtà mẹ̀rú tètè dídà bàwúta. Agbá tó lóun ò ní gbọ́ tó lóun ò ní gbà, ipa ènìyàn tó lóun ò ní gbọ́ tó lóun ò ní gbà lórí ayé mi, ọwọ́káwọ́ tó lóun ò ní gbà, tó lóun ò ní gbà, tó lóun ò ní gbà, Olúwa ṣe mọ́ṣẹ́ fún mi. Èèyàn kàtọ́ ní pẹ́ níṣẹ́ ayé àtà húdà pídà pépé tó ń bá wà pé mi ìnírí ọmọ bí láyé àǹdẹ̀lẹ̀ bò kọ́ pèrè gbogbo ipa ènìyàn ètò sèré màtọ́lì àkàtàyà. Agbá tó lóun ò ní gbọ́ tó lóun ò ní gbà, agbá tó di ayé mi bá wà bọ̀ orúkọ Jésù, Olúwa, lọ sí orísun ayé mi sẹ́. Mo ní kó ṣe àwòtán bẹ̀. Olúwa, lọ sí orísun ayé mi. Gbogbo tó ń sun kíkorò, gbogbo tó ń sun àṣetì, gbogbo agbá tó ń sun àmúbá, ó yá, pọ̀ orúkọ Jésù. Àní lónìí ni èmi ọmọ fẹ́ bọ̀. Pọ̀ orúkọ Jésù, èmi ọmọ fẹ́ bọ̀. Làgàdàgàdà, èmi ọmọ fẹ́ bọ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, lọ sórísun ayé mi. Ó wàlí kárí pàrí síra. Ọlọ́run, lọ sórísun ayé mi. Gbogbo tó ń sun kíkorò, ètò ń sun àṣetì, ètò ń sun àmúbá ní dèlèbáyàdá sàtọ́lì àpàdá mẹtòlí pèrèdò màyàgàdàgàbà màtọ́tò dìgàbà màtọ́lìàdà. Oyè oyè o, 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 oyè oyè o. Mo ní kó faraya, mo ní kó faraya, mo ní kó gbàdúrà. Oyè, lọ sórísun ayé mi. Ọlọ́run tó dá mi sẹ́, lọ sórísun ayé mi. Gbogbo tó ń sun kíkorò, gbogbo tó ń sun àṣetì, gbogbo tó ń sun àmúbá, gbogbo tó ń sun àṣetì, ó yẹ dákẹ́jẹ́, dákẹ́, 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 dákẹ́. Mo ní kó jára rẹ gbà. Mo ní kó mo fẹ́ fi ọ́ lẹ̀. Mo ní kó jára rẹ gbà. Mo sọ, mo ní wọn fẹ́ fi ọ́ lẹ̀. Ó yá, jára rẹ gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi gbà. Ó yá, ló wá gbà tó di ayé mi bá wá. Lọ sórí sun ayé mi sẹ́. Ruaya pàwùrà bàyà lípẹ̀rẹ̀dẹ̀kaba. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ tún gbé wọn sálẹ̀ o. Ní orúkọ Jésù, ò gbúdọ̀ bá ilé yìí lọ. Bọ́ orúkọ Jésù dáadáa. Olúwa, lọ sí orísun ayé mi, kò ṣàwòtán mi lónìí. Àní kò ṣàwòtán ayé mi lónìí, kò ṣàwòtán ayé àwọn ọmọ mi lónìí, kò ṣàwòtán iṣẹ́ mi lónìí, kò ṣàwòtán ìrìnàjò mi lónìí. Ní orúkọ Jésù, gbogbo tó ń fi àtúnṣe, gbogbo tó ń fẹ́ ìrànlọ́wọ́, gbogbo tó ń fi àṣeyọrí, ní orúkọ Jésù, lọ sórísun ayé mi, ṣàtúnṣe bẹ́ẹ̀, ṣàtúnṣe bẹ́ẹ̀, ṣàtúnṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Agbára tó dire mi mọ́wọ́, agbára tó di iṣẹ́ mi mọ́wọ́, agbára tó di ìrìn àjò mi mọ́wọ́, agbára tó di ìṣeré mi mọ́wọ́ lónìí lórúkọ Jésù, agbára tó di ìgbéga mi mọ́wọ́, agbára tó di àṣeyọrí mi mọ́wọ́, tó nípa àrísẹ́ àṣeyọrí rẹ̀, ẹ má mú lé lọ́wọ́ o, kò ní gbà á. Agbára tó di orí mi mọ́wọ́, agbára tó di mọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa jàgbà, Olúwa jàgbà, Olúwa jàgbà, Olúwa jàgbà, Olúwa gbà fún mi. Mẹsùrì pìrìtìyà mẹtótótólia mẹtọliaba. Agbá tó dirí ẹ má, tó dirí ẹ, tó dirí ẹ má wá, agbá tó di àṣeyọrí ẹ wá, ní orúkọ Jésù, bọ orúkọ Jésù dáadáa, bọ orúkọ Jésù. Agbá tó di ògo mi mọ́ wá, agbá tó di ẹwà mi mọ́ wá, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pátápá, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà á rè mí o, Olúwa gbà á fún mi, Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà á rè mí o, Olúwa gbà á fún mi, Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà á rè mí o, Gbàre mi o, Olúwa gbà ó fún mi, Olúwa gbà á fún mi. Nígbà Olúwa ó yá, sọ bẹ́ẹ̀, Olúwa gbà á fún mi, Olúwa gbà ó yá, orúkọ Jésù, Olúwa gbà á fún mi, Olúwa gbà á fún mi, Olúwa gbà á fún mi, Olúwa gbà á. Àbíkẹ́ múra, gbà á fún mi, Olúwa gbà á fún mi, Olúwa gbà á fún mi, Olúwa gbà á. Ṣọlá múra, Olúwa gbà á fún mi, Olúwa gbà á fún mi. Táyé múra, gbà á fún mi, Olúwa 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 gbà fún mi sẹ́ẹ̀ lọ́wọ́ agbára yẹn tó dirí èmi mọ́wọ́ tó tíyẹn ò bá múra o, ogun yẹn. Mo sọ fún arábìnrin kan, wọ́n sàn tán rẹ̀, kò tẹ́ pé wọ́n ti ẹ̀sán ẹni tí mo mọ̀ dáadáa ni. Gbà tó lọ tó ń pẹ́ àbó ṣe jà títí, ogun yẹn náà ló pàpàpà. Ah, ogun mi ò gbúdọ̀, ogun mi ò gbúdọ̀, ogun tó bàjà títí náà ló gbé sánlẹ̀. Ó dù títí títí tí, ṣùgbọ́n kò bọ́. Eré, ọ̀pọ̀lọpọ̀ eré ló máa pogun o. Ọ̀pọ̀lọpọ̀ ò bá múra sí dára, eré àpè ẹ̀ kẹ̀kí ni ẹ̀ kàn ń ṣẹlẹ̀, ó kẹ̀rí bákan. I don't just know. Oh, èyí bó ló ṣe ń sọ mòkó pè é àyà ó bá fara kó gbàdúrà ó bá ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì fi ń rìn ni start nìyẹn. Tó o bá múra dáadáa làbá wà kọ̀ rí pé bó o ṣe wà yẹn bí dèkéèrì kàpá sàtàlọ́tà fẹ́ kí ayé àpọ̀lọpọ̀ kó wà bẹ́ẹ̀ tí ẹ ò ní rí bẹ́ẹ̀. Mò ń bùrọ̀tọ́lì kàpírì pèsè tèyà, ìwọ ló ní gbàṣẹ àníṣe. Ẹni tó dirí mi mọ́wọ́, ẹni tó ní mi ní níṣẹ́, ẹni tó dirí ayé mi mọ́wọ́ tó ní mi ní gbà á, èèyàn kà tó ti múra nu májẹ̀mú òkùnkùn màwúrà pírí sí kàpáwórí pírí sí kàpáwórí ya wà á fìlẹ̀ tó tẹ̀yà alágbára ènìyàn tó ti múra nu májẹ̀mú òkùnkùn taníṣẹ́ tó dirí ayé mi mọ́wọ́. Ó yá, ó yá, ó yá o, ánilẹ̀bùkọ́ pìyàdà. Olúwa, lónìí, ní orúkọ Jésù, gbáre mi fún mi. Olúwa, gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ìka ènìyàn ètò dirí ayé mi mọ́wọ́ ní orúkọ Jésù, ètò dirí ayé àwọn ọmọ mi mọ́wọ́ ní orúkọ Jésù. Abálọ́run gbàdúrà kọ́lọ́run kó gbà tiẹ̀ fún ọ. Olúwa gbà á, Olúwa gbà á, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má sá a sì ní 15 minutes, 15 minutes. A máa make sure mo gbọ́ mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀. 10 o'clock now is abẹ̀rẹ̀ 10, 11 ti kọjá, 30 minutes tó wẹ́, ó ti tó ẹ̀wẹ̀. Ẹ má bínú, ẹjọ́. Hallelujah. Orúkọ Jésù, àníṣe Olúwa gbà tèmi fún mi, Olúwa gbà tèmi fún mi. Gbogbo àmì kámì tó ń lé olóore sálú ayé mi, ẹ má ràn lọ́wọ́ o, ẹ má ràn lọ́wọ́. Gbogbo àmì kámì ètí ń lé olóore mi sá fún mi, gbogbo àmì kámì ètí ń lé eré ayé mi sá lọ, gbogbo àmì kámì dídà údà bá di ìsèkété wà frada kúdà kaprada kòtàlí ṣàdú pèdó kapali paradaya mẹtó pèdó dìkìrèkè pàwù sàkálíàdà màwúrí pèwúrí pèwúrí stíríkì pàwùrìà. Gbogbo àmì kámì tí ń lé olóore sá fún ayé mi, Olúwa, lónìí àmì náà kó parẹ́ dànù. Olúwa, pa àmì rẹ̀. Olúwa, parẹ́, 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 parẹ́. Masataliaga masaka plado kapa masototolia matotoliaba malipreda maseketeleba malupredaga ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí bá ní kí ló wá ṣe, ire ni mo wá wá ò má gbàrí lọ. Kí ló wá ṣe, ire ni mo wá wá ò gbàrí lọ. Kí ló wá ṣe, ire ni mo wá wá ò wá gbàrí lọ. Ó yá, ire ni mo wá wá ò má gbàrí lọ. Kí ló wá ṣe, ire ni mo wá wá ò wá gbàrí. Ó yá, ire ni mo wá wá ò má gbàrí lọ. Kí mo wá ṣe, ire ni mo wá wá ò má.
Gbàre lọ. Ó yá o, ire ni mo wá wá o, máa gbàre lọ. Kí ló wá ṣe? Ire. Ó yá, lórúkọ Jésù máa. Kí ló wá ṣe? Ire ni mo wá wá o, máa gbàre lọ. Kí ló wá ṣe? Ire ni mo wá wá o, máa gbàre lọ. Kí ló wá ṣe? Ire. Ó yá, lórúkọ Jésù, bẹ̀sí gbà. Kí ló wá ṣe? Ire. Ó yá, ọmọ rẹ gbà. Kí ló wá ṣe? Ire ni mo wá wá o, máa gbàre lọ. Kí ló wá ṣe? Ire. Ó yá, gbà á, gbàre lọ. Kí ló wá ṣe? Ire ni mo wá wá o, máa gbàre lọ. Kí ló wá ṣe? Ire ni mo wá wá o, wá gbàre lọ. Ó pọ orúkọ Jésù. Olúwa, mú tèmi kò mí, mi gbúdọ̀ wá lásán. Ẹ̀yọ́ wọ̀rọ̀, ó yẹ ẹ̀yàn dájẹ́ fún mi. Ó dán kí n dánwọ́ lọ́wọ́ ní ọdún ìṣẹ́. Ó dán kí n gbàwé ìgbélú tí gbogbo yẹn bá ń gbà, tí Ọlọ́run bá ń fún àwọn tiẹ̀ tó sì gbọ́, àbí tó o bá gbọ́ rí nìkan ló kù. Ṣùgbọ́n tó bá gbọ́ pé èèyàn ní ọmọ láyé tó o sì bá wọn ṣe ràkàlì àpáwò ṣìtà, àbí tí o bá gbọ́ pé èèyàn kan ní ọkọ láyé rí, ṣùgbọ́n tó o bá gbọ́, ire tèmi mú lé mi lọ́wọ́ o. Tèmi ò gbúdọ̀ gbé láwùjọ èèyàn láyé. Tèmi ò gbúdọ̀ sọnù. Tèmi ò gbúdọ̀ gbé. Ẹ̀yọ́ ọ̀gbọ́n ọ̀rọ̀, mo ní lónìí kàyádà bá sàtáyà, ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Màwúrà píwúrì pàwọ́rì síra lónìí tí mo wà yìí, ó dá kí n ṣàṣeyọrí láwùjọ àwọn èèyàn láyé. Màsídà kàpáyà, ó dá kí mi kí oríire. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́ o. Ó yẹ, tèmi ò gbúdọ̀ gbé. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Tèmi ò gbúdọ̀ sọnù. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Ọmọlọ́run, pọ̀ orúkọ Jésù mi tó wáyà, kí ogun ọ̀run kó gba tiẹ̀ fún ọ. Àbí tó o bá mọ tó o fẹ́ gbà, rakabakaba rakabakaba lè pregaba lè kẹtẹkẹtẹkẹ lè pragaba. Ó yá, gbà tiẹ̀ sẹ́. Ó yá, gbà, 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 gbà. Olúwa yóò kọjá bí iná. Wàyí pàwọ́rì pàwọ́ ṣáìdà. Mo ní Olúwa yóò kọjá bí iná. Wàyí pàwọ́rì pàṣídà káyà, wàyí pàwọ́rì káyà, yóò sì jó gbogbo ogun run. Màwúrì píwọ́rì káyà bá síra. Olúwa yóò kọjá bí iná. Mìkáàlì píwọ́rì síra, yóò sì jó gbogbo ogun run. Mìkú pè orí káyà bá síra. Ó yá, ó yá, gbàdúrà. Rèkàpàlíàdà sètèlíàbà. Ó yá, gbà tèmi fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ yanu kó ṣẹ̀ lórí ayé mi o. Nínú àdúrà mo fẹ́ rí. Báwo ló ṣe mọ̀ pé ó rí? Báwo ló ṣe pé Ọlọ́run tí ó dá kó fojú rí níṣẹ́? Ìṣẹ̀lẹ̀ yanu mẹ̀sídà kábẹ́ àtòlíà tí ń fojú rí, èyí tí gbogbo ayé ó gbọ́, jẹ́ ó ṣẹlẹ̀ nú ayé mi. Ìṣẹ̀lẹ̀ yanu yóò ṣẹlẹ̀ nínú àjò mi sẹ́. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Olúwa, mú ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹ̀ lórí ayé mi o, ayé mi láti tẹ̀síwájú o. Àbí tí ò bá sú ọ, àbí tí ò bá mọ ohun tó fẹ́ gbà láyé, àbí tí ò bá mọ ibi tó ń lọ, ṣùgbọ́n wọn tó bá mọ ohun tó ń fẹ́, mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù kó faraya. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹ̀ nú ayé mi o. Ayé kó gbọ́sẹ̀. Ìyanu ò tó ìyanu ni. Màwúrà pàwùdà tí ìyanu bá ju ìyanu lọ, áńdìlẹ̀ bò kó pèlè ó sà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi àti màmá mi àjọ ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Wọ́n sọ fún mi pé ó ní olòṣì kan, olówó kan nínú olóṣì nínú kan, olówó kan láàrin àwọn olòṣì, àtòṣì ni. Owó ò tówó ni. Tówó bá tówó, owó tó ń gbé òṣì mì gbogbo wọn àtolóṣì. Tí owó bá tí ẹnìkan láàrin àwọn tó ó bá ní nǹkan tó ń jẹ́ owó, tó ní nǹkan tó ń jẹ́ gbẹmúgbẹmú owó, òṣì yóò fẹ́ wọgbó ni. Owó ò tówó ni. Ẹ̀wọ̀n ò bá sọ pé òṣì nínú ilé Bill Gates tó wà wọ́ wá gba ilé, gba 1 billion, gba 1 billion. Ó mọ iye billion tó ní. Òṣì ọgán yóò bẹ̀lú gbẹ̀ẹ́. Má tàlẹ́ àkàtàyà, má wá pàtàyà ire yà kàtàyà. Ara mi èrírí. Mo fẹ́ kó porúkọ Jésù. Ara mi èrírí andìrìbùkọ́ pìlìàdá. Ara mi èrírí ní orúkọ Jésù. Ó yá, ṣẹ́nu ayé mi. Ní ara mi gbọ́rí, ó yá, ṣẹ́nu ayé mi. Oríire tí àwa mi ò tí ì kàn rí, Ọlọ́run mọ́ ọwọ́ mi lé lónìí. Ní kò porúkọ Jésù. Ìyẹn kò gbàdúrà. Màyàbá ó ṣàyẹ̀dẹ̀ kórìí bẹ̀ síra mẹtọ́lì àpérò káyọ̀lì bẹ̀ síra màá ó bí ó tẹ̀ka pàwọ́rì pọ́rì síra. Porúkọ Jésù. Ara mi èrírí ní orúkọ Jésù. Ara mi gbọ́rí ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ mi lé. Oore tí ọwọ́ mi ò tí ì kàn rí.
Ní orúkọ Jésù, ìyanu tí ò tí ì ṣẹlẹ̀ ní ìran mi rí, àndìlẹ̀bùkọ́ pa ohun ògo tí etí mi ò tí ì gbọ́ rí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi gbọ́ o. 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 Ní orúkọ Jésù, ẹ mú ayé mi gbọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká jó ń dalẹ́ Olúwa. Ẹ jẹ́ ká jó ń dalẹ́ Olúwa. Má lọ o, a ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Má worry, I'm looking at the time for you. A ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Mo gba Ọlọ́run gbọ́ pé iṣẹ́ ìyanu ńlá tí ò tí ì fojú rí láyé rí, kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ìwọ tó o bá ti pè yẹn wọlé, o lè lo àkókò yẹn mẹ́kọ̀ọ́ mú búrẹ́dì yẹn. Ẹ jẹ́ kọ́kọ́ ya omi ẹ̀ sí mọ́. Ọlọ́run Ísírẹ́lì, omi rè yìí kó di ẹ̀jẹ̀ rẹ fún àwọn èèyàn yìí. Ah, Ọlọ́run Ísírẹ́lì, omi rè yìí kó di ẹ̀jẹ̀, kó di agbára ìwọ Ọlọ́run. Mo ya omi ìsímọ́nú agbára Olódùmarè, agbára ìṣẹ̀dá kó wọnú omi lọ. Ìwọ omi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo rán ọ níṣẹ́ ní orúkọ Jésù ti Násárẹ́tì, kó wẹ gbogbo ègún àti èpè dànù ara wọn. Ìgbà keje rèé èyí tí ń ṣe pípé Ọlọ́run. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára jíǹde kó wọnú omi lọ. Ìwọ omi yìí gbàgbára, ìwọ omi yìí gbàgbára. Mo pa ní àṣẹ, ìwọ omi gbàgbára, ìwọ omi gbàgbára, ìwọ omi gbàgbára. Agbára Ọlọ́run wọnú omi lọ, agbára ìmúláradá kó wọnú omi lọ. Ọlọ́run Ísírẹ́lì, míàlẹ̀ àwùsàká fúlàdó kàpá lè bèrèdó pè ó sì tẹ́lẹ̀ ara. Ìgbàgbọ́ làwọn èèyàn fi wá. Ó ní àwọn tó bá gba wòlíì gẹ́gẹ́ bí wòlíì, ó sì jèrè ẹ̀. Ní orúkọ Jésù, wọ́n gbàgbọ́, wọ́n sì ṣe bẹ́ẹ̀. Mi à ń bẹ ó sàtà. Ó yá, jẹ́wọ́ agbára Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ̀. Omi yìí kó gba ìyanu, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Bẹ́ẹ̀ kò gbé búrẹ́dì yẹn, má sá o, má sá o, má sá o, jẹ́ o, yóò di agbára nù ẹni. Dáríjì ọmọ ẹnì kejì ẹbí tó wà yẹn, dáríjì ọmọ ẹnì kejì ẹ, dáríjì ọmọ ẹnì kejì ẹbí tó wà yẹn. Jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó kó nú ayé ẹ̀ ṣe, kó di agbára, kó di agbára, kó sọ ẹ́ lágbára ni, kó sọ ẹ́ lágbára ni, kó sọ ẹ́ lágbára ni, kó sọ ẹ́ lágbára ni. N fẹ́ kó mú ẹran yẹn, ẹran ara aṣálọ́gbẹ́ àná, ó nípa ìná rẹ̀ la mú alára dá. Jésù sọnù rẹ̀ pé ó ní ẹ ṣe lè ní ìrántí. Ohun kan tó sọ fún wa nìyẹn pé ká ṣe ìrántí òun. Ohun kan tó fún wa nìyẹn, tó fún yẹn pé do it in remembrance of me. Òun náà ni fún ohun tó ti ṣe lórí gàgbélébùú. Èyí ni ara tí a ṣálọ́gbẹ́ fún ìwòsàn rẹ àti fún ìdáríjì rẹ. Èyí ni ohun ọ̀tun èyí tí Jésù sọ gbèsè fún ìmúláradá rẹ. Gbogbo èèyàn tí ń jẹ ara yìí tó sì fẹ́ mu ẹ̀jẹ̀ Jésù yìí, mo ní kó di agbára nù yín, kó di ìyè nù yín. Ó jẹ́, ó jẹ́ yè. Ai mkali sídà. Mo ní ó jẹ́, ó sì jẹ́ yè ní orúkọ Jésù. Ó jẹ́, ó jẹ́ yè. Ó jẹ́, ó jẹ́ yè. Ó jẹ́, yóò di agbára nù rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ kò di ẹran àti Jésù ta sọ fún wọn lórí àgbélébù. Mo ní kó jẹ́, kó sì máa dúpẹ́, jẹ́ kó sì máa dúpẹ́. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Olúwo ṣeun. Psalm 20:22, Psalm 20:22. Olúwo ṣeun, Olúwo ṣeun. Ẹni ẹ̀jẹ̀ ara Jésù ta ta sílẹ̀ lórí gàgbélébùú fún ìwòsàn rẹ àti fún ìdáríjì rẹ lórúkọ Jésù, fún ìwòsàn ayé rẹ. Mú kó sì máa dúpẹ́, mú kó sì máa dúpẹ́. Give thanks to God. Mú kó sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun fún ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ fún mi, fún ìwòsàn mi, fún ìdáǹdè mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe. Olúwa ṣeun. Bẹ́ẹ̀ kò gbé òróró yẹn dání. Agbára àjíǹde kó wọnú òróró yìí lọ. Agbára ìṣẹ́gun kó wọnú òróró yìí lọ. Agbára tí ń tú tí sì ń já ìdè kó wọnú òróró yìí lọ. Agbára tó ń wòsàn kó wọnú òróró yìí lọ. Bó bá ti lò ó, kó sàn, kó mú ọ lára dá lórúkọ Jésù. Ìwọ òróró yìí, tó bá ti ka àwọn èèyàn lára, bá gbogbo àmì tá a fi sí wọn lára lónìí, ní orúkọ Jésù, kó parẹ́. Gbogbo àmì àmúbọ̀ àtàṣetì, ìtìjú, gbogbo àmì ẹ̀gàn, àrọ́nà lọ, àìrólórí, àràláàánú, lórúkọ Jésù, kó parẹ́. Ní orúkọ Jésù, kó parẹ́. Lórúkọ Jésù, kó parẹ́. A fi òróró ọ̀tun yan ayé rẹ lónìí. A fòró agbára yan ayé rẹ lónìí. Gbogbo èèyàn tí ó bá lo òróró yìí, lórúkọ Jésù, kó rí ìyanu. Mẹ́wọ́rẹ́ pẹ́ọ́rì sí ìràkàpálíà. Bẹ́ẹ̀ ló sì rí. Ìgbà kínní, bẹ́ẹ̀ kó fi kan orí rẹ, kó sọ ohun tó fẹ́ fún Ọlọ́run. Mẹ́wọ́rẹ́ pàwọ́ sàtáyà. Ojú rẹ ni mo fẹ́ o, àánú rẹ níwájú rẹ wọ Ọlọ́run. Ní orúkọ Jésù, mo fi òróró ìsinmi lára. Ní orúkọ Jésù, ojú rẹ Ọlọ́run, ojú rẹ níbi tí máa lọ. Ní orúkọ ohun tó ń bá dáwọ́lé, kí n rojú rẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ní ìgbà kínní nìyẹn. Ní ìgbà kejì, mú òróró yẹn kó fi kan orí rẹ ní ìgbà kejì. Ní orúkọ Jésù, àfòró ọ̀tún yàn ọ́, kó ṣàṣeyọrí ní orúkọ bẹ́ẹ̀. Sọ tiẹ̀ ní kó sọ tó fẹ́ ni o má sọ tó mi sọ. Ní orúkọ Jésù, kó pọ̀ sínú oore, kó pọ̀ sínú ògo. Ní orúkọ Jésù, kó pọ̀ sínú àṣeyọrí. Ní orúkọ Jésù, kó pọ̀ sínú ìgbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristu Olúwa. Ní ìgbà kẹta, fòró rẹ̀ yàn ọ́. Ní orúkọ Jésù, mo fòró àṣeyọrí ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Mo fòró ìwòsàn, mo fi yan ara mi. Mo sàn, mo sàn, mo sàn, mo sàn, mo rà àánú gbà, mo sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Màá gbàdúrà fún wa nísìnyí, a ó sì ṣòro ọ̀fẹ́. Ṣùgbọ́n kí n tó gbàdúrà, ẹ rántí pé a sì ní equipment a fẹ́ ra o. Àwọn díẹ̀ tí a ti ń respond sí, àwa díẹ̀ a ti ń respond sí. Ìwọ tọ́lọ́run bá fi sọ́kàn láti ṣe ṣe, I need it. It make it easier for me. Ó jẹ́ ohun tó máa rọrùn fún mi láti lò ó. Tàbá ti I ti set up, I set almost three, four things a day. I set the Facebook, set this one, set the YouTube, set the phone line. So it add some time. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run, àwọn tí tọ́lọ́run bá fi sọ, mo fẹ́ gbogbo èèyàn tó ń wà ní àdúrà yìí ṣe gẹ́gẹ́ bí ọrẹ fún Ọlọ́run. Ohunkóhun tọ́lọ́run bá fi sí ẹ lọ́kàn láti ṣe ni kó ṣe. Ohun tí yóò bá ní kò lè filẹ̀. Ohun tí mi gbàgbọ́ nìyẹn. Ohun tó èèyàn bá sọ ẹ fún ẹ fún, ohun tó bá ní kò ní fi. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé Ọlọ́run sọ pé he give the seed to the sower. Tó o bá mọ̀ pé o fẹ́ ṣe ní ọkàn, Ọlọ́run á fún ẹ pé, ah, mo fẹ́ ṣe, á fún ẹ. Kọ̀sọ́ Ọlọ́run bá ń fún yàn ní seed to sow, and when you sow, you receive. Ẹni tó bá afúnni ní rí gbà ẹ o, kò sí ẹni tó sì fún tí ò rí gbà. So mi fẹ́ ká má dá mi dá pé yọ̀yọ̀ owó no, kò sí nǹkan tó kàn mí, máa ṣe tiẹ̀. Ọlọ́run bá ránṣẹ́ ló ẹ jẹ́ ká jọ ṣe. Èmi náà máa ṣe lágbá Ọlọ́run. Èmi náà fẹ́ gbà bùkún o. Hallelujah. So ìwọ tọ́lọ́run bá fi sọ́kùn, just go to our website, fceministry.org, FC, and make sure you say for the equipment. Say it there, this for the equipment for this. And I assure you, tí n bá ti gbogbo màá gbìyànjú, gbogbo ara máa rí pé this what it is. Hallelujah. We need what we need. We need a laptop, better one that can stream live. We need the app. Hallelujah. We need that app. It costs it. Ẹnìkan sọ pé mo rò pé 900. No, kò ń ṣe 900. Laptop lásán is 1,700 lásán, 1,700, and the app with it is $900, and also some equipment around it. I have bought some here tí mo ti ra already personally, hallelujah, to use for it. So ìwọ tọ́lọ́run bá fi sọ́kàn ṣe ilé ìtọ́lọ́run fún ẹ lágbára ń bẹ̀, kó o sì fi yẹ kúlẹ̀ fún Ọlọ́run. Ó yẹ kí n gbàdúrà fún yín. Mo fẹ́ kí gbogbo yẹn kó náwó jáde o lórúkọ Jésù. Ọlọ́run tó nílẹ̀, Ọlọ́run tó nílẹ̀, Ọlọ́run májẹ̀mú tí kì í parọ́, tí kì í ṣèké, lórúkọ rẹ mo dúró síwájú àwọn èèyàn yìí. Ó ní gbogbo ogun tó bá wà, oníwọ̀ Ọlọ́run yóò ṣe, oníwọ̀ Ọlọ́run yóò sì gbé mi. Àwọn èèyàn mọ̀ dé. Báwo wọ́n ṣe mọ̀ pé ìwọ ni Ọlọ́run tó rán mi níṣẹ́? Ọ̀rọ̀ rẹ sọ pé tí àwọn èèyàn ò bá rí ìyanu, wọn kì yóò gbàgbọ́. Báwo làwọn èèyàn fẹ́ mọ̀ pé ó wà pẹ̀lú mi tí wọ́n bá rí?
Mi ì gbúdọ̀ ké lásán, mi ì gbúdọ̀ wú lásán, torí májẹ̀mú rẹ rèé. Omi tí bá dó sí ìwọ ni Ọlọ́run yóò gba iṣẹ́ ṣe ń bẹ̀ ni. Iṣẹ́ ti kàn ẹ́, Olódùmarè. Ogun àwọn èèyàn yìí mi lè lé, ṣùgbọ́n o lè lé. Ogun àwọn èèyàn yìí mi lè báwí, ṣùgbọ́n o lè báwí. Nú àṣẹ tó o fún mi ní fi sọ̀rọ̀ lónìí pé nú àṣẹ náà pé gbogbo èèyàn bá sọ pé kó gba ìtúsílẹ̀, yóò gba ìtúsílẹ̀ ní àṣẹ rẹ ni. Báyìí gbogbo ohun tó ń jà àwọn èèyàn yìí, gbogbo àmì kámì tí a fi sí wọn lára, gbogbo àmì àṣetì ní gbogbo àmì àmúbọ́, ohunkóhun tó bá ń jẹ ẹnikẹ́ni lógun nú àdúrà yìí, torí pé wọ́n tiẹ̀ wà ń bí lónìí, ogun náà kó wọlẹ̀ ní orúkọ Jésù. Ogunkógun tó bá lè jẹ́, ọdún kọ́dún tó bá lè jẹ́, ai makali sídàkọ̀tà, mo gbàdúrà fún ọ. Ẹn tá a dè lọ́wọ́, tá a dè ọwọ́ rẹ̀ sẹ́yìn, tá a so mọ́, tá a sí ọwọ́ rẹ̀ sẹ́yìn yẹn, tá a dè ọwọ́ rẹ̀, ọwọ́ méjèèjì yẹn, ọwọ́ méjì tá a dè mẹ́yìn yẹn, tá a dè mẹ́yìn, ọwọ́ tí ò fẹ́ kó rówó orí gbà, ọwọ́ méjì tá a dè yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ọwọ́ yẹn sílẹ̀. Ọwọ́ méjì tí ayé dè yẹn, wọ́n dè ọwọ́ yẹn, wọ́n dẹ̀ mú ọwọ́ yẹn, wọ́n sì kó ọwọ́ yẹn sẹ́yìn. Lagada prado kapali sida kaparia wà áfìrí ló tìkẹ́tìrìà. Mo gbàdúrà, ọwọ́ yìí lórúkọ Jésù, kó Olúwa kó tú ọwọ́ yìí lórúkọ Jésù, kó gba ire. Ọwọ́ tá a dè yẹn, máa pletolia kaparia, ọwọ́ tí ayé dè ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ bẹ́ẹ̀ tútù, ẹ̀tú, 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 ẹ̀tú ní orúkọ Jésù. Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí, mo pàṣẹ, ó yẹ kọjá lọ sínú rẹ̀. Mo ní kẹ́ ẹ ríre gbà, mo ní kẹ́ ẹ ríre mú, kí Ọlọ́run kó fi àmì ńlá hàn ayé yín ní orúkọ Jésù. Mo ní kẹ́ ẹ rí tí ń ṣe, ọwọ́ yín tókè, ẹ rí tí yín gbà, ogun ayé yín ṣẹ́ ní orúkọ Jésù. Ẹ kọjá lọ sínú ìyanu yín, ẹ kọjá lọ sínú ògo yín, ọ̀nà àbáyọ là fún yín sẹ́. Alágbára yẹ tó ní kò ní ṣeé ṣe, Olúwa kọlù ú, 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 Olúwa kọlù ú. Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí, ó yẹ gbà tú sílẹ̀, sọ pé a tú mi sílẹ̀ o ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ogun àrọ́mọbí ni, àríṣẹ́ṣe ni, àríwẹ̀gbẹ́lu ni, àìsàn ni, ní orúkọ Jésù. Màyíàbà, ọba tó mú ti Námánì kúrò ní orúkọ Jésù, tó dohun ìgbàgbé nú ayé rẹ̀, ogun yín lónìí kó di ohun ìgbàgbé. Ó yá, kó di ohun ìgbàgbé ní orúkọ Jésù, kó di ohun ìgbàgbé. Àṣẹ Olódùmarè ni ní orúkọ Jésù. Ogun tí ń lé ọ káàkiri ní orúkọ Jésù, tí ń lé ọmọ káàkiri, tí ń lé iṣẹ́ rẹ káàkiri ní orúkọ Jésù, mo ní kó dohun ìgbàgbé. Ó yẹ gbà tí yín o, ó yẹ rí tí yín ṣe, ayọ̀ yín dé, ẹ̀rí tí yín gbà, ìrànwọ́ dé fún ayé yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín, ṣàmì lẹ́ẹ̀kan sí, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Olúwa ní kí n sọ fún yín pé ẹ má bẹ̀rù, ohun tó ń bà ọ́ lẹ́rù òun mú kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ̀rù tó kó báwo lọ́la ó ṣe rí, ṣùgbọ́n ohun tó ń bà ọ́ lẹ́rù yẹn, Olúwa ní pé kó má bẹ̀rù mọ́, òun ó mú ẹ̀rù yẹn kúrò, yóò mú kíní yẹn kúrò ní ayé ẹ̀. Kàyádà ó ṣàtàlíà. Olúwa fẹ́ kó mọ oore o, òun ó sì máa fi oore hàn ní ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì tó wọnú lé lọ, tó wọnú lé lọ, tó wọnú lé, òun gbá jáde, òun sì gba ìjọba. Òun gbá Sátánì jáde nínú ilé rẹ, òun sì gba ìjọba ń bẹ̀. Fi àyè gbà á, ó ti gbàjọba nínú ilé ẹ, fi àyè gbà Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tó ń sọ pé ò lè ṣe yẹn mọ́, Olúwa yàǹda rẹ̀ fún ọ. Olúwa ní sọ pé ohun mẹ́ta òun á fún àwọn èèyàn lóhun mẹ́ta gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, òun ó ṣe é. Ìyanu yín bẹ̀rẹ̀ látòní lọ.
Olúwo ṣeun, ìyanu rẹ̀ bẹ̀rẹ̀ látòní lọ. Olúwa yóò fi afẹ́fẹ́ ìrànlọ́wọ́ sí ayé yín. Ai kálí sídà kálíbà ó ṣàìdá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Afẹ́fẹ́ ìrànlọ́wọ́ òun ó fẹ́ sínú ayé yín. Gbogbo èèyàn, kẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe nínú ayé yín o. Òun ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun ti wí. Gbogbo ayé sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kì í yẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ sì dúró láéláé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ má bínú, ìwọ tó fẹ́ lọ lómi yẹn, àkókò wà fún ẹ, lọ lò ó. Hallelujah. O lè lọ lò báyìí. Hallelujah. Máa ṣúrí ọ̀fẹ́, máa ṣúrí ọ̀fẹ́, máa ṣúrí ọ̀fẹ́. Ó yá, ẹ má gbàgbé, láti ọ̀la lọ, àdúrà wa jẹ́ àdúrà Yorùbá Monday. Ẹ̀yin tẹ́ wà London, ok, ẹ̀yin tẹ́ wà London, ok, Monday, àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, Monday, Wednesday, no, Monday àárọ̀ láago 6, Wednesday láago 6 and Friday láago 6 la máa gbàdúrà. Tuesday láago 10 and Saturday aago 9. So lágbà Ọlọ́run, a máa padà sí normal prayer láàárọ̀ la, láàárọ̀ la, ok, láago 1 òru again. Hallelujah. Láago 1 lọ́dọ̀ wa ń bí, ṣùgbọ́n ló máa jẹ́ láago 6 lọ́dọ̀ yín. So Wednesday, tomorrow is Wednesday by God's grace. Ẹ jẹ́ ká ṣòro ọ̀fẹ́ kíákíá. Mi fẹ́ kí àwọn mi, ìwọ tó bá mo lọ lómi ẹ, ìwọ tó ti lọ lómi ẹ, lọ lómi ẹ, mo yọ̀ǹda yín, ìwọ lọ lómi ẹ lórúkọ Jésù. Ó yá, kó lọ sínú rẹ̀. Abárí yẹn kan sọ pé, à báwo tiẹ̀ ṣe jẹ́? Lórúkọ Jésù, ogun tọ́lọ́run ti ṣẹ́nu ayé ẹ, mo ní kàn tẹ́rí gbé. Bẹ́ẹ̀ ni ìwọ kò rí ìyanu, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bọ́ ọ gbé, kí ayọ̀ rẹ ti kún, ó ti rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹ lọ lọ lọ, ẹ lọ máa ẹ lọ, ẹ̀yin tẹ́ fẹ́ lọ lómi, ẹ lọ lò ó. Àánú ti dájú fún yín, ẹ lọ lò ó. Ẹ ó ṣe mí láàánú sẹ́, bó ti ṣorí ọ̀fẹ́ máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èyí àá máa polongo rẹ̀. Bàbá mímọ́, ó ṣe mí láàánú. Bàbá, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èyí àá máa polongo rẹ̀. Ọba ńlá, ó ṣe mí láàánú sẹ́, ó máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èyí àá máa polongo rẹ̀. 3 days prayer tá a ṣì níwájú, 3 days prayer ẹni pé aṣọ ni, aṣọ la gbàdúrà sí, ìrì àti ìrì láti sẹ̀ sí aṣọ yẹn. Èyàn sì wà tá a máa gbà, ṣùgbọ́n kọ́ lọ gbádùn, lọ rí ìyanu eléyìí náà. Bẹ́ẹ̀ ni, ìyẹn láìpẹ́ náà lágbàdúrà yẹn. Aṣọ, wàá mú aṣọ yẹn sínú ìrì. Ọ̀pọ̀lọpọ̀ tí ò máa ìrì tó máa ń jábọ́ láàárọ̀, ìrì máa ń jábọ́, ìtura ló fẹ́ wá ayé ẹ lọ nìyẹn. Ṣùgbọ́n lọ gbádùn eléyìí náà. Mo nígbàgbọ́ pé wà ní ìyanu àṣẹ àdúrà ọjọ́ 3 yẹn ṣì wà, kò yí padà. Mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ń ṣe ìyanu nínú ayé ẹnì kankan fún kankan fún ìdí kankan. Olómọ nǹkan tó ń fẹ́ ṣe, olómọ nǹkan tó ń fẹ́ ṣe. Mo pa àti máa gbà yẹn náà láìpẹ́ láì jìnnà náà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ Wo ìyanu ilé iná láìpẹ́ láì jìnnà náà ni kò gbọdọ̀ kò ní pẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Mo ti ṣe orí ọ̀fẹ́ àlè má lọ o. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Ó ṣẹ́ lulẹ̀. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Bá mi kẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah. Olúwa ṣeun, àdúrà yìí ti gbà. God bless you, God bless you, God bless you, God bless you. God bless you, God bless you, God bless you, God bless you.